Ẹ ké hallelujah. A dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí, Olúwa wa. A dúpẹ́ fún àǹfààní èyí tí ẹ ń fi fún wa ní gbogbo ìgbà láti gbọ́ ọ̀rọ̀ ìyè, láti gbọ́ ọ̀rọ̀ ìjọba Ọlọ́run. A gbàdúrà wípé oore ọ̀fẹ́ yìí kò ní fàyè wa sílẹ̀ lórúkọ Jésù. Ẹ fún wa lóye ọ̀rọ̀ náà. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba tí kò bá sì yé, ẹyẹ èṣù á wá, á sì mú ètí afọ́n sí àyà rẹ̀ kúrò. À ń gbàdúrà lónìí pé Ẹ̀mí Mímọ́ yóò fòye ọ̀rọ̀ ìjọba Ọlọ́run yé wa lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lówùúrọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run, ọ̀nà sí ìjọba Ọlọ́run. Jésù Kristi ó fi ọ̀nà náà hàn wá nínú Mátíù orí 7 ẹsẹ̀ 13 àti 14. Ó sọ bí ó ṣe yẹ kí a lè wọ ìjọba Ọlọ́run náà, àti pé ìjọba Ọlọ́run di àfi agbára wọ̀, alágbára ló máa wọbẹ̀. Ó sọ ó dáhùn wípé ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé, gbòòrò lí ẹnu ọ̀nà náà àti oníbùlí ojú ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ lí àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé, nítorí pé bí híhá ni ẹnu ọ̀nà náà àti tóóró ni ojú ọ̀nà náà tí ó lọ síbi ìyè, díẹ̀ lé àwọn ẹni tí ó rìn ín. Olúwa fẹ́ kí o jẹ́ díẹ̀ nínú àwọn tí ó rìn ọ̀nà yìí. Olúwa fẹ́ kí o jẹ́ díẹ̀ nínú àwọn tí ó dé ìjọba rẹ̀. Tó bẹ́ẹ̀ ló ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí. Díẹ̀ làwọn tí ó dé ìjọba Ọlọ́run. Ọ̀rọ̀ Jésù kì í ṣe tí a fi ṣawẹ́wà. Ó mọ̀ yìí pé ó mọ èrò ènìyàn, ó mọ ìfẹ́ ènìyàn, ó mọ ọgbọ́n ènìyàn, ó mọ ìlera ènìyàn. Ó ní gbòòrò lé ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn èèyàn tó ń gba ibẹ̀ wọlé. Kí ló fà á? Nítorí pé ó rọrùn fún wọn ni. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ dé ìjọba Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lọ sí ìjọba Ọlọ́run, torí ìjọba ayé yìí ó ń kó gbánlẹ̀ lọ báyìí. Ìjọba Ọlọ́run jẹ́ ibi tí gbogbo ènìyàn ń fẹ́ lọ. Ìjọba Ọlọ́run jẹ́ ibi tí gbogbo ọkàn wa ń fẹ́ lọ. Ibi tí a ti lé Ádámù àti Éfà jáde nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n dá. Ibi tí Ọlọ́run ti lé Sàtánì jáde àti àwọn áńgẹ́lì rẹ̀ nítorí pé wọ́n gbéraga sí Ọlọ́run. Gbogbo àwọn tó ń jọ́sìn fún Ọlọ́run lónìí, gbogbo èèyàn ló ń pòǹgbẹ láti dé ìjọba Ọlọ́run. Gbogbo èèyàn ló ń ṣàfẹ́rí àti lọ sí ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n Jésù dáhùn wípé díẹ̀ làwọn tó máa wọlé. Àti ọmọdé àti àgbà ló ń pòǹgbẹ láti dé ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n Jésù dáhùn pé ọ̀pọ̀lọpọ̀ ló ń gba ọ̀nà gbòòrò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni kò gba ọ̀nà tóóró. Ní tòótọ́, wọ́n ń gbìyànjú, wọ́n ń sakitiyan, wọ́n ń ṣe làálàá láti lọ sí ìjọba Ọlọ́run, ṣùgbọ́n wọn kò lè wọlé. Olúwa wa ń ṣàlàyé ohun tó fà á tí ò fi lè wọlé. Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn tó fẹ́ wọlé ṣùgbọ́n tí wọn ò lè wọlé. Ọ̀pọ̀lọpọ̀ sì ti mọ ọ̀nà sí ìjọba Ọlọ́run yìí, ṣùgbọ́n wọn kò pinnu láti rìn ní ọ̀nà náà. Ṣùgbọ́n Jésù Olúwa ń sọ fún wa wípé ẹ bá ọ̀nà híhá wọlé, gbòòrò ní ẹnu ọ̀nà náà àti oníbùú ní ojú ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ẹni tí bàbẹ̀ wọlé, nítorí pé bí híhá ní ẹnu ọ̀nà náà àti tóóró lé ojú ọ̀nà náà tí ó lọ síbi ìyè, tí ó lọ síbi ìjọba Ọlọ́run, díẹ̀ làwọn ẹni tó rìn ín. Nínú Lúùkù orí 13, ìrere ti Lúùkù orí 13, afẹ́kà ní ẹsẹ̀ 23. Ẹnìkan tún béèrè béèrè níbẹ̀ wípé, ẹnìkan sì bí léèrè wípé, Olúwa, díẹ̀ ha lé àwọn tí a ó gbàlà? Torí ó sọ pé díẹ̀ ló ń bábẹ́ wọlé.
Ó sì wí fún wọn pé, ẹ làkàkà láti wo ojú ọ̀nà tóóró, nítorí mo wí fún yín, ènìyàn púpọ̀ ni yóò wá ọ̀nà àti wọ̀ ọ́, wọn kì yóò sì lè wọlé. Òtítọ́ tí kò ṣeé yẹ̀bá fún nìyí. Òtítọ́ tí kò ká lè farapamọ́ fún nìyí. Òtítọ́ tó yẹ ká mọ̀ nìyí. Ó yẹ ká ṣe àlàyé kí ló fà á tí àwọn kan ò fi rìn ní ọ̀nà náà? Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi rìn ní ọ̀nà gbòòrò? Nínú ìwé Mátì tí a kà yẹn, Jésù Olúwa sọ fún wa gbangba wípé híhálẹ̀ ojú ọ̀nà náà, híhálẹ̀ ojú ọ̀nà náà tó lọ síbi ìyè, ẹ̀bá ọ̀nà náà híhá wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ bá ọ̀nà tó há wọlé. Gbòòrò ní ẹnu ọ̀nà náà, oníbùlé ojú ọ̀nà náà tí ó lọ síbi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn ẹni tí ń bàbẹ̀ wọlé. Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń bá ọ̀nà gbòòrò wọlé? Oríṣiríṣi orúkọ ni Bíbélì pè ọ̀nà gbòòrò yìí. Ó pè ní ọ̀nà gbòòrò, ó pè ní oníbùú ọ̀nà expressway, ọ̀nà tó lè gba mọ́tò 10 lẹ́ẹ̀kan náà. Ọ̀nà ìparun, ọ̀nà ìparun ni. Bíbélì pè ní ọ̀nà ikú. Bíbélì pè ní ọ̀nà òdodo ara ẹni. Bíbélì pè ní ọ̀nà ẹ̀ṣẹ̀, ọ̀nà ìwà búburú, ọ̀nà ìparun. Òní Bíbélì pè ọ̀nà náà. Kí ló sì fà á? Nítorí pé híhá lójú ọ̀nà tó lọ sí ìjọba Ọlọ́run, ṣùgbọ́n gbòòrò ní ẹ̀nà tó lọ sí ọ̀nà tó lọ sí ọ̀run àpáàdì. Ọ̀nà yìí fi àyè gba ẹ̀ṣẹ̀. Ó fàyè gba ẹ̀ṣẹ̀. A lè máa ṣe ẹ̀sìn. Ẹni tó ń ṣe ẹ̀sìn tó tún ń dẹ́ṣẹ̀. Ọ̀nà gbòòrò ni. Ọ̀nà yìí fi àyè gba gbogbo iṣẹ́ ara, gbogbo iṣẹ́ ara ìbọ̀rìṣà, gbogbo iṣẹ́ ara àgbèrè àti panṣágà, gbogbo iṣẹ́ ara tí ó wà nínú ayé yìí. Ọ̀nà yìí fi àyè gbà á. Máa ṣe é lọ, máa ṣẹ̀sìn rẹ lọ. Ọ̀nà yìí fi àyè gba ìfẹ́ inú ara ẹni, kì í ṣèfẹ́ Ọlọ́run. Ọ̀nà yìí fàyè gba, ó fàyè gba ẹ̀sìn pẹ̀lú ẹ̀ṣẹ̀, máa ṣẹ̀sìn pẹ̀lú ẹ̀ṣẹ̀, kò fàyè gba òdodo. Ó fàyè gba àwọn tó rìn lọ́nà yìí, ó fàyè gba ìbárí ayé. Ọ̀nà yìí fi àyè gba gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo agbára òkùnkùn, gbogbo ẹgbẹ́ òkùnkùn. Ó fàyè gbà á. Máa ṣe gbogbo tó bá wù ẹ́, wà nínú ẹgbẹ́ òkùnkùn, máa ṣiṣẹ́ òkùnkùn, gbẹ́kẹ̀lágbára òkùnkùn, kó o rò pé o gbẹ́kẹ̀lágbára Ọlọ́run. Ọ̀nà yìí fi àyè gba jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, ṣùgbọ́n kò sí ìrònú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá. Ọ̀nà gbòòrò nìyí o. Ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún wa gbangba wípé ẹ ronú pìwàdà kí ẹ sì yí padà, ṣùgbọ́n ọ̀nà yìí fàyè gba àìronú pìwàdà, káka máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣáá láì ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló ń ṣe àkóso àwọn tó rìn lọ́nà yìí. Ẹ̀mí mímọ́ kọ́ ló ń ṣe àkóso àwọn tó rìn lọ́nà yìí. Dájúdájú ẹ̀mí ayé, ẹ̀mí èṣù ló ń ṣàkóso àwọn tó rìn lọ́nà yẹn. Ó ń darí èrò wọn, ó ń darí ìwà wọn. Wọ́n ń hùwà ibi, wọn kò mọ̀ wá mọ̀ ń hùwà ibi. Kò sí ẹ̀rí ọkàn rere. Ẹ̀rí ọkàn wọn dúdú, síbẹ̀ wọ́n ń tẹ̀síwájú. Ojú ọ̀nà gbòòrò nìyẹn. Wọ́n wà lójú ọ̀nà gbòòrò tó kó fàyè gba ẹ̀sìn láìsí òdodo. Ó fàyè gba ẹ̀sìn láìsí ìwà mímọ́. Ó fàyè gba ẹ̀sìn láìsí ìjẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó fàyè gba ẹ̀sìn láìsí ìbẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀ lórí gbogbo ẹlẹ́ṣẹ̀, kò sí ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́nà wọn. Ó tó náà, ó fàyè gba gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe. Ohunkóhun tó o bá fẹ́ ṣe, máa ṣe é. Ọ̀nà gbòòrò fàyè gbà á. Nítorí náà Jésù wá dáhùn wípé Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tó ń bàbẹ̀ wọlé. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tó ń bàbẹ̀ wọlé. Ẹ̀yin tí ẹ bá fẹ́ dé ìjọba Ọlọ́run, ẹ kúrò lọ́nà gbòòrò, ẹ wá sí ojú ọ̀nà tóóró. Ojú ọ̀nà tóóró lọ sí ìjọba Ọlọ́run. Ẹni tí ó bá dé ìjọba Ọlọ́run, ó gbọ́dọ̀ gbà láti rìn ní ọ̀nà tóóró. Ẹ jẹ́ á sọ àsọyé díẹ̀ nípa ọ̀nà tóóró yìí. Jésù dáhùn wípé ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé, nítorí pípé híhá ni ẹnu ọ̀nà náà àti tóóró lójú ọ̀nà náà tí ó lọ síbi ìyè, tí ó lọ sí ìjọba Ọlọ́run. Tóóró ni ọ̀nà náà, híhá ni ọ̀nà náà. Báwo ni Bíbélì ṣàlàyé ọ̀nà yìí? Ó pè ní ọ̀nà híhá, ọ̀nà tóóró, ọ̀nà ìyè ló pe ọ̀nà yìí, ọ̀nà òtítọ́ ló pe ọ̀nà yìí, ọ̀nà àgbélébù ni, ọ̀nà àlàáfíà ni, ọ̀nà ìwà mímọ́ ni, aláìmọ́ kò ní rìn níbẹ̀. Ọ̀nà òtítọ́ ni, kì í sọ̀nà èké, kì í sọ̀nà tí a ti ń tara ẹni jẹ, ọ̀nà tí a ti gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀nà tí a ń fi ọ̀rọ̀ Ọlọ́run sójúṣe, ọ̀nà ìgbàlà ni ọ̀nà yìí, ọ̀nà oore ọ̀fẹ́ lọ̀nà yìí, ọ̀nà tí Ọlọ́run fara oore ọ̀fẹ́ ti fi ń gbà wá là, ọ̀nà tí Ọlọ́run fi ń gbà wá là lọ́nà oore ọ̀fẹ́, ọ̀nà àlàáfíà ni, ọ̀nà ìyè lọ̀nà yìí, ọ̀nà tí a fi ẹ̀jẹ̀ Jésù Kristi wọ́n ní ọ̀nà yìí, kì í ṣe ọ̀nà sákálá, ó jẹ́ ọ̀nà ìyè, ọ̀nà ìrònú pìwàdà. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ti bọ́ sí ẹnu ọ̀nà géètì ìjọba Ọlọ́run. Ní kété tí ẹnìkan bá ronú pìwàdà, tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tó kọ̀ ọ́ sílẹ̀, tó gba Jésù lólúwa àtùgbàlà rẹ̀, ó ti wọlé, là pè ní entrance into the kingdom way. Wíwọlé sí ọ̀nà ìjọba Ọlọ́run nìyẹn. Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó bá ronú pìwàdà ẹ̀ṣẹ̀, tó bá gba Jésù gbọ́, ó wọ géètì nìyẹn. Ó ti wọ géètì tí ń lọ síjọba Ọlọ́run nìyẹn. Ó ti bọ́ sójú ọ̀nà tóóró, ọ̀nà ìyè nìyí. Lúùkù orí 13 ẹsẹ̀ 24, Jésù wá dáhùn wípé ẹ làkàkà. Kí ló fà á tí a fi gbọ́dọ̀ làkàkà? Nítorí pé iṣẹ́ ara ò ní fẹ́ fi ọ́ sílẹ̀, ẹ̀ṣẹ̀ ò ní fẹ́ fi ọ́ sílẹ̀, ṣùgbọ́n ìwọ ló fẹ́ dé ìjọba Ọlọ́run. Ẹ làkàkà láti wojú ọ̀nà tóóró. Ẹ làkàkà, ẹ sakitiyan, ẹ pọ́nra yín lójú, ẹ dojú ìjà kọ ẹ̀ṣẹ̀, ẹ dojú ìjà kọ ẹran ara láti wojú ọ̀nà tóóró. Ẹni tó mu títí ọtí dùn mọ́ lẹ́nu, ẹni tó ń ṣàgbèrè tí àgbèrè dùn mọ́ lára, ẹni tó ń ṣe panṣágà, ó ní láti fi sílẹ̀. Ìlàkàkà náà nìyẹn. Wàá làkàkà láti fẹsẹ̀ sílẹ̀. Gbogbo ìgbádùn ẹ̀ṣẹ̀, gbogbo ìgbádùn ẹ̀ṣẹ̀ wàá fi sílẹ̀. Ó làkàkà nìyẹn. Ṣùgbọ́n tó o bá fẹ́ gbádùn ẹ̀ṣẹ̀, tó o sì fẹ́ lọ síjọba Ọlọ́run, kò lè ṣeé ṣe. Ẹ làkàkà láti wo ojú ọ̀nà tóóró. Mo ṣàlàyé fún ẹ wípé bí a bá fẹ́ wojú ọ̀nà tóóró, ìrònú pìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó mú wa wá sójú ọ̀nà tóóró. Ṣùgbọ́n tí ò bá fẹ́ ṣe yẹn, tí ò fẹ́ làkàkà, tí ò fẹ́ pọ́n ara rẹ̀ lójú, kò lè déjọba Ọlọ́run. Jésù Kristi dáhùn wípé nínú Mátí orí 11 ẹsẹ̀ 12, ó láti gba ayé Jòhánù Baptisi ní ìjọba Ọlọ́run ti di ìfi agbára wọ̀ ọ́. Alágbára ni ó fipá wọ bẹ̀. Àwọn tán lè díjú sí nǹkan ayé, àwọn tán lè díjú sí àgbèrè àti panṣágà, àwọn tán lè fi ọtí sílẹ̀, tán fi ìgbádùn ẹ̀ṣẹ̀ sílẹ̀, ìgbádùn gbogbo iṣẹ́ ara tán fi sílẹ̀ láti ìgbà ọjọ́ Baptisi wá, láti ó fi di ìsinsìnyí títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba Ọlọ́run di ìfi agbára wọ̀. Àwọn alágbára ni ó fipá gbà á. Àwọn tó lè díjú sí nǹkan ayé, àwọn tí ó ronú pìwàdà ẹ̀ṣẹ̀, àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn tí ó kọ̀ ọ́ sílẹ̀, Wọ́n á fọtí sílẹ̀, wọ́n á folè jíjà sílẹ̀, wọ́n á fi irọ́ pípa sílẹ̀, wọ́n á fi gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, wọ́n á gba oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n á gba ìgbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, wọ́n á dọmọ ìjọba Ọlọ́run. Àwọn tí yóò wọlé ìjọba Ọlọ́run nìyí. Àwọn tí wọ́n làkàkà láti wọlé, àwọn tí wọ́n pinnu láti fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, láti fi iṣẹ́ èṣù sílẹ̀, láti fi gbogbo iṣẹ́ ara sílẹ̀, àwọn tí wọ́n pinnu, àwọn tí wọ́n pinnu láti dunnú pìwàdà, àwọn tí wọ́n gba ìrere gbọ́, àwọn tí kò gbẹ́kẹ̀lé òdodo ara wọn, àwọn tí wọ́n gbọ́nà sí àṣẹ Ọlọ́run nípa ìrònú pìwàdà, àwọn tí wọ́n gbàgbọ́ nínú ìrúbọ tí Jésù Kristi ṣe fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé, nínú ètùtù tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa, nínú ikú àgbélébù Jésù Kristi, àwọn tí wọn ò gbẹ́kẹ̀lé òdodo ara wọn, àwọn tí ò gbẹ́kẹ̀lé iṣẹ́ ara wọn, àwọn tí wọ́n rìn lójú ọ̀nà ìwà mímọ́ títí dé òpin, àwọn tí wọ́n awẹ̀ mọ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n mọ́, àwọn tí a dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jìn, àwọn tí a dá láre nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, àwọn ni ó wọlé. Àwọn náà lórí ọ̀nà tóóró, àwọn náà lórí ọ̀nà tóóró lọ. Ẹ bá ọ̀nà híhá wọlé, torí gbòòrò ní ẹnu ọ̀nà náà, oníbù ní ẹnu ọ̀nà náà tó lọ síbi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bá bẹ́ẹ̀ wọlé nítorí pé ó rọrùn púpọ̀. Ó gba ẹ̀sìn láàyè àti panṣágà, ó gba ẹ̀sìn láàyè àti ìwà ẹ̀ṣẹ̀, ó gba ẹ̀sìn láàyè àti gbogbo ìwà ibi, ó gba ẹ̀sìn láàyè, ìtara fún ẹ̀sìn, gbogbo nǹkan ẹ̀sìn ká máa ṣe, ṣùgbọ́n kó má sí ìyípadà pàtó. Ó gbà láàyè ló jẹ́ kó jẹ́ ọ̀nà gbòòrò. Nítorí jẹ́ kó jẹ́ ọ̀nà gbòòrò nìyẹn. Àwọn èèyàn sì fẹ́ ìwà búburú, àwọn èèyàn fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, ló jẹ́ kó jẹ́ ọ̀nà gbòòrò. Ṣùgbọ́n àwọn tó fẹ́ràn òtítọ́, àwọn tó fẹ́ dé ìjọba Ọlọ́run, àwọn tó mọ̀ yìí pé ayé yìí ti ń lọ sópin. Nígbà tó bá fayé sílẹ̀, ayérayé bẹ̀rẹ̀. Ọjọ́ tó bá fayé sílẹ̀, pẹ̀lú gbogbo owó tó o ní, pẹ̀lú gbogbo ipò tó o ní, pẹ̀lú gbogbo ìmọ̀ tó o ní, pẹ̀lú gbogbo agbára tó o ní, pẹ̀lú gbogbo ìgbádùn ẹ̀ṣẹ̀, ìgbádùn ayé, ìgbádùn ara, wàá fi ayé sílẹ̀. Ara ó padà sí erùpẹ̀, ẹ̀mí rẹ̀ ó padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó fi ẹ̀mí sínú rẹ, ìwọ kọ́ ló ní ẹ̀mí tó wà nínú rẹ, a fi fún ọ ni, a ó sì gbà á, yóò padà sọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá yá. Inú kó lọ gba ìdájọ́ tàbí kó gba ìdáláre. Tó bá gba ìdájọ́, yóò wà lọ́run àpáàdì títí ayérayé. Tó bá ti gba ìdáláre, yóò wà níjọba Ọlọ́run títí ayérayé. Èrè kíni fún ènìyàn tó bá jèrè gbogbo ayé, tó bá sọ ẹ̀mí rẹ̀ nù? Má sọ ẹ̀mí rẹ̀ nù, wá sí ojú ọ̀nà tóóró. Má sọ ẹ̀mí rẹ̀ nù nítorí ìgbádùn ara lásán tó máa padà sí erùpẹ̀. O ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, wá sí ojú ọ̀nà tóóró. Àwọn tí kò fẹ́ wá, Jésù ti sọ fún wa tó ń dí wọn lọ́wọ́. Jésù ti sọ fún wa tó ń dè wọ́n lọ́nà. Ó ní bí híhá lójú ọ̀nà náà. Nítòótọ́ wọ́n ń gbìyànjú, wọn kò jẹ́ ìmẹ́lẹ́, wọ́n ń gbàdúrà, wọ́n ń gbààwẹ̀, wọ́n ń sojú gbogbo ojúṣe ẹ̀sìn, wọ́n ń lọ sókè, wọ́n ń lọ sódò, wọ́n ń lọ sórí òkè, wọ́n ń lọ sí pẹ̀tẹ́lẹ̀, wọ́n ń náwó, wọ́n ń nára fún ẹ̀sìn wọn, wọ́n ní tara fún ẹ̀sìn, wọ́n tilẹ̀ ń jìyà nítorí ẹ̀sìn, wọ́n tiẹ̀ ń kú sínú ẹ̀sìn yẹn, síbẹ̀ wọn kò wọlé. Kí ló fà á? Wọn kò fẹ́ rìn ní ọ̀nà òdodo, wọn kò fẹ́ rìn ní ọ̀nà ìwà mímọ́, wọn kò fẹ́ rìn ní ọ̀nà àgbélébùú, wọn kò fẹ́ rìn ní ọ̀nà tí a fẹ́ jẹ̀ wọ́n, wọn ò fẹ́ rìn lọ́nà òdodo, ọ̀nà ìwà mímọ́, wọn ò fẹ́ rìn lọ́nà orí ọ̀fẹ́ yìí. Ohun tó fà á tí wọn ò fi wọlé nìyẹn. Àmọ́ pẹ̀lú ń ṣe làálàá lọ́sàn-án àti lóru, ṣùgbọ́n wọn ò wọlé. Mo gbàdúrà yìí pé ìwọ ò wọlé.
Mo gbàdúrà yìí pé ó wà sójú ọ̀nà tóóró. Wọn kò fẹ́ láti ronú pìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Wọ́n fẹ́ràn èké ju òtítọ́ lọ. Wọ́n fẹ́ràn ìtàn ju ìṣòdodo lọ. Ẹni tó bá ń tàn wọ́n ni wọ́n fẹ́ràn. Ẹni tó bá sòtítọ́ fún wọn, wọ́n kórìíra rẹ̀. Ẹni tó bá fẹ́ déjọba Ọlọ́run kò ní kórìíra òtítọ́. Bẹ́ẹ̀ ni kò ní kórìíra ẹni tó ń sòtítọ́ fún òun. Torí Jésù wípé èmi lé ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni kò lè dọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Jésù wí bẹ́ẹ̀. Ní gbogbo ọ̀rẹ́ ènìyàn kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ rí. Mósè ò sọ bẹ́ẹ̀. Èlíjà ò sọ bẹ́ẹ̀. Gbogbo wòlíì tó wà ní Bíbélì kò séyìí tó sọ bẹ́ẹ̀ pé òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni kò lè dọ́dọ̀ Bàbá. Ẹnikẹ́ni kò lè dé ọ̀run bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, gbàgbọ́ lónìí, gbàgbọ́ lónìí yìí, wọ́n sojú ọ̀nà tóóró, ọ̀nà ìgbàlà, ọ̀nà ìyè àìnípẹ̀kun, ọ̀nà oore ọ̀fẹ́, ọ̀nà agbára Ọlọ́run, ọ̀nà àgbélébùú, ọ̀nà tí Jésù ti ẹ̀jẹ̀ rẹ̀ rà, ọ̀nà ìwà mímọ́ ni, ọ̀nà tí Jésù dá oore ọ̀fẹ́ sí. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀nà yẹn há, ṣùgbọ́n oore ọ̀fẹ́ mú ká lè rìn lójú ọ̀nà náà. Ọ̀nà yẹn tóóró, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Jésù ó ràn wá lọ́wọ́ láti rìn lójú ọ̀nà náà. Wá sójú ọ̀nà tóóró yìí, kúrò lójú ọ̀nà gbòòrò nípa ìpinnu. Ó láti pinnu láti kúrò lọ́nà ẹ̀ṣẹ̀ láti wá sọ́nà òdodo. Ọ̀nà òtítọ́ nìyí tí Olúwa ń pè ẹ́ sí. Ó fẹ́ kó o rí ìgbàlà, pé kó o bá fayé yìí sílẹ̀, wàá lè lo ayé láyé pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá kú sójú ọ̀nà gbòòrò, dájúdájú ó ti kú sínú ìparun ayérayé. Ẹni tó bá kú sójú ọ̀nà gbòòrò kò lè dé ọ̀run láéláé. Gbogbo ẹ̀tẹ̀ èṣù pé tó o bá ti kú, a ó fi ọ́ pamọ́ síbì kan tó jìyà ráńpẹ́ kó o tó wá lọ sí ọ̀run rere. Kí ló dé tí tọ́lọ́run ò ṣe bẹ́ẹ̀ fún Sàtánì? Kí ló dé tọ́lọ́run ò ṣe bẹ́ẹ̀ fún Ádámù àti Éfà? Ẹ̀tẹ̀ èṣù nìyí pé ó kò jìyà ráńpẹ́ ká tó mú ọ lọ sí ọ̀run rere. Sàtánì pàápàá Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún. Ádámù àti Éfà Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún. Sódómù àti Gòmórà Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún wọn. Ayé Nóà Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹ kúrò nínú ẹ̀tàn. Ẹ gba òtítọ́ gbọ́. Ẹ gba òtítọ́ Ọlọ́run gbọ́. Kò sí ìgbàlà ayérayé. Kò sí pé ẹnìkan rí gbàlà ayérayé. Kò sí pé bọ́ bá ti rí gbàlà ìgbàlà ayérayé. Eternal security, ẹ kúrò níbẹ̀. Ẹ ronú pìwàdà kí ẹ sì gba ìrere gbọ́. Ronú pìwàdà kó o gba ìrere yìí gbọ́. Ọ̀fẹ́ lé Ọlọ́run fún wa ní ìgbàlà. Ọ̀fẹ́ lọ́lọ́run ń dáríjì wá. Ọ̀fẹ́ lọ́lọ́run ń dára wá láre. Ọ̀fẹ́ lọ́lọ́run ṣàánú fún wa. Ọ̀fẹ́ ló fún wa ní ìyè nípẹ̀kun. Ó fún wa ní ìyè nípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Ó fún wa ní ìdáríjì lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ Jésù Kristi. Gba ìrere yìí gbọ́, ó sì ní ìgbàlà. Ó túmọ̀ sí pé tó bá fẹ́ kúrò lójú ọ̀nà gbòòrò, tó fẹ́ wá sójú ọ̀nà tóóró, kí ló ṣe? Mo ti sọ jẹ́ tó sọ lẹ́ẹ̀kan sí i. O ní láti ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ kó o sì gba Jésù lólúwa tó gbàlà rẹ. Ìyẹn ni ó mú ọ wọnú ọ̀nà tóóró yìí. Wàá wọ géètì, wàá gba géètì yẹn wọlé. Ìrònúpìwàdà àti ìgbàgbọ́nú Jésù ó mú ẹ wọlé sí ọ̀nà tóóró. Wàá sì máa rìn lọ nípa oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù tó fún wa láti ràn wá lọ́wọ́ lákòókò ìdánwò. Oore ọ̀fẹ́ Jésù tó fún wa láti gbà wá lákòókò ìdánwò. Oore ọ̀fẹ́ Jésù tó fún wa. Ọ̀pọ̀lọpọ̀ sì ti rìn ní ọ̀nà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti rìn ọ̀nà tóóró yìí, wọ́n sì dọ̀run. Ìwọ àti èmi pẹ̀lú òde bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà yìí pé gbogbo ẹ̀yin tí ẹ wà lọ́nà gbòòrò tí Olúwa ń sọ fún yín lóòrọ̀ yìí, ẹ ó pinnu láti rìn lọ́nà tóóró èyí tó lọ sí ìjọba Ọlọ́run. Mo gbàgbọ́ wípé ó pinnu láti rìn ní ọ̀nà tóóró èyí tó lọ sí ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run yàtọ̀ fún ọ̀run àpáàdì. A ó ṣàlàyé yẹn fún wa ní ọjọ́ mìíràn. Ìjọba Ọlọ́run tàbí ọ̀run àpáàdì Ó yàtọ̀ fúnra wọn gédégédé. A ó ṣàlàyé fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ló yan ọ̀run àpáàdì tó mọ tó túmọ̀ sí. A ó ṣàlàyé fún wa. Nítorí náà, kúrò lọ́nà gbòòrò, ọ̀nà ẹ̀ṣẹ̀, ọ̀nà àìṣòdodo, ọ̀nà ìwàkiwà, ọ̀nà ìwà búburú, wá sójú ọ̀nà ìmọ́lẹ̀, wá sójú ọ̀nà tóóró yìí, wá sójú ọ̀nà àgbélébùú, níbi tó ti ṣe ara rẹ̀. Ó ṣe gbogbo ṣe ara, ó dojú ìjà gbogbo ṣe ara, ó dojú ìjà kọ wọ́n. Ọ̀nà àgbélébùú nìyẹn, ọ̀nà tó lọ síjọba Ọlọ́run nìyẹn. Wá sójú ọ̀nà yìí lónìí, ìgbàlà yóò sì jẹ́ tirẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bá ọ̀nà gbòòrò lọ, torí bẹ́ẹ̀ la ṣe ń wàásù ká lè gba díẹ̀ là nínú wọn. Mo gbàgbọ́ pé ìwọ tí o fẹ́ dé ìjọba Ọlọ́run, ó rìn ní ọ̀nà tóóró, ó ronú pìwàdà ẹ̀ṣẹ̀, ó sì gba Jésù lólúwa àtìgbàlà rẹ. Tí o bá ti ṣèyí, ó ti wá sẹ́nu ọ̀nà tóóró nìyẹn, ó ti gba géètì wọlé. Nítorí náà, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa rẹ̀ ẹ́ lọ́wọ́. Àwọn tó rìn lọ́nà yìí, wọ́n rìn títí dópin nípa oore ọ̀fẹ́. Àwa pẹ̀lú tí à ń rìn lọ́nà yìí nísinsìnyí, ọ̀nà tóóró, oore ọ̀fẹ́ ó mú adúró dópin. Bí wọn náà bá fẹ́ jọyìn wa, tí o bá fẹ́ darapọ̀ máwọn tó rìn lọ́nà tóóró, tẹ́lẹ̀ ìdè bá kó gbàdúrà, sọ fún Ọlọ́run yìí pé ó ronú padà lónìí, o kàn fẹ́ máa ṣẹ̀sìn pẹ̀lú ẹ̀ṣẹ̀, o fẹ́ máa sọ pé ó ń sin Ọlọ́run pẹ̀lú àìṣòdodo, láìsí ìwà mọ́kànṣẹ́ tó máa rí Ọlọ́run. Mo fẹ́ rí Ọlọ́run níkẹyìn, mo fẹ́ bá Ọlọ́run gbé níkẹyìn. Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ń dá, kó o sì kọ̀ ọ́ sílẹ̀, kó wá gba Jésù lólúwa àti olùgbàlà rẹ. O ti bọ́ sójú ọ̀nà tóóró nìyẹn. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì mú ẹ dúró dópin. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ tó gbọ́ òfò títọ́ pamọ́ fún wa. Ọ̀nà tóóró àti ọ̀nà gbòòrò, ó ṣàlàyé rẹ̀ fún wa. Gbogbo àti òye yé, gbogbo àti tó fẹ́ déjọba Ọlọ́run, wọ́n máa ń tó túmọ̀ sí nípa ọ̀nà gbòòrò, wọ́n máa ń tó túmọ̀ sí nípa ọ̀nà tóóró. Gbogbo àti tó ń pinnu láti rìn lọ́nà tóóró láàárọ̀ yìí, gbogbo àti tó ń pinnu láti rìn lọ́nà tóóró nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ràn wọ́n lọ́wọ́ Olúwa, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn láre. Gbogbo àti tó pinnu láti fi ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tó ń gba Jésù lólúwa àtìgbàlà wọn, ẹ ra oore ọ̀fẹ́ lù wọ́n, ẹ dá wọn láre, ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ ṣàánú fún wọn, kẹ́ ẹ sì ràn wọ́n lọ́wọ́. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Mo gbàdúrà Olúwa, gbogbo àwọn tó rìn lọ́nà gbòòrò, ẹ fòye yé wọn sí i. Gbogbo àwọn tó rìn lọ́nà gbòòrò tó mọ òpin ibi tán lọ, ọ̀nà kan wà tó dàbẹ́ pé dára lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ikú ni, òpin rẹ̀ ìparun ni, òpin rẹ̀ ikú ayérayé ni, òpin rẹ̀ ìpínyà pẹ̀lú Ọlọ́run títí ayérayé ni. Ẹ fún wọn lóye lórúkọ Jésù, ẹ ṣí wọn lójú, ẹ ṣí wọn níyè, kó tó di pé pẹ́ jù kí wọ́n tó fàyè sílẹ̀, tàbí kúkú tó mú wọn lọ lójijì, tàbí kí Jésù tó farahàn. Ẹ ṣí wọn lójú Olúwa. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Nítorí tí a béèrè ní orúkọ Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Àmín.